Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, màmá mi tí bá pè wọ́n ní Nàìjíríà, wọ́n máa ń ṣàdúrà kan pé ọ̀rọ̀ tá a mọwọ́, tá a mọ ẹsẹ̀, wọn ò ní dì mọ́ wa lórí. Àkóbá àdábá kò ní jẹ́ tèmi, màá ṣàmì. Ah, but ìgbà míì, èèyàn ò mọ rírì àdúrà yẹn until it hits home. Because nǹkan tó máa ń bíyàn nínú jù ni pé kó purọ́ mọ́yàn. Nǹkan tó ṣe, kó sọ pé ó ṣe. And ẹlòmíì ò mọ̀ pé kò dáa kí èèyàn máa sunkún nítorí òun kóun fi kí wọ́n fi ẹjọ́ òun sùn Ọlọ́run. Ẹni tó bá ní ìwà pé kó máa purọ́ mọ́yàn, kó máa ṣàbòsí, kó máa fi ẹnu bà tọmọlàkejì ẹ̀ jẹ́, á dáa kí a jáwọ́. Tí èèyàn bá sọ nǹkan kan fún yín, you can repeat it. But tó bá sọ nǹkan kan fún yín, ẹ má purọ́ mọ́ wọn. Because ẹlẹ́dàá wọn á jẹ onítọ̀hún níyà. Nǹkan tí mo kàn ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Àkóbá àdábá kò ní jẹ́ tiwa o. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ wọn ò ní dì mọ́ wa lórí. But sometimes people will lie about you. Maybe wọ́n fẹ́ ojú rere onítọ̀hún yẹn ni, or maybe wọn ò like onítọ̀hún yẹn ni. But even tí èèyàn bá like anybody, just leave them alone. Má purọ́ mọ́ wọn, má ṣèkà sí wọn. Because Ọlọ́run má jẹ́ kí wọ́n bẹ̀ ẹ̀ṣẹ̀ wa wò lára àwọn ọmọ wa. That's why I tend to desist from evil, from doing evil, from talking evil about anybody, from wishing people evil. Because àwọn ọmọ wa ń sì tá bá wò wá, wò wọ́n sìn, nǹkan tá a fẹ́ wọn tí ì ṣe. Upon náà ká máa purọ́, ká máa fẹnu bà tọmọ ọlọ́mọ jẹ́, ká máa fi ẹnu bà ti ẹbí jẹ́, ká máa fi ẹnu bà tọkọ jẹ́, ká máa fi ẹnu bà tìyàwó wa jẹ́, ká máa fi ẹnu bà ti àwọn ọ̀rẹ́ wa jẹ́. Kò dáa. Ọlọ́run ò fẹ́ àbòsí. Ọlọ́run ò fẹ́ ìkà ènìyàn. Nǹkan tí mo kàn ní kí n fi sọ̀rọ̀ lónìí nìyí. Tí nǹkan ò bá ṣojú yín, ẹ sọ pé mo gbọ́ ni, má sọ pé à, nǹkan tó ṣe nìyẹn, because kò ṣojú ẹ. Then nǹkan tí èèyàn ò bá ṣe, ẹ má máa purọ́ mọ́ onítọ̀hún yẹn to make yourself look good. Don't throw anybody under the bus. You can't blow somebody's candle out now torí o fẹ́ kí tiẹ̀ shine. Tí ẹ ò lè shine o. Ọlọ́run ò sí lẹ́yìn ìkà ènìyàn. Ọlọ́run dẹ̀ kí ń gbé ẹ̀bi fáláre, kò ń gbé àre fẹ́lẹ́bi. And karma, there is karma, because guidelines ni karma. If you believe in karma, wàá ṣe dáadáa. Because tó bá believe pé ìkà tó bá ṣe ó máa padà wá bá ẹ, wàá ṣe dáadáa. Ọ̀rọ̀ mi ò ní ju bẹ́ẹ̀ lọ, but stop lying about people. Say the truth and put the devil to shame. The devil to shame. Say the truth. Kò sí nǹkan tó wà ńbẹ̀. Tí nǹkan bá ṣojú, màá ló ṣojú mi o. But torí pé mo like èèyàn, mi lè purọ́ fún un. Torí pé mi like èèyàn, mi lè purọ́ fún un. I might not be on speaking terms with you, but I'm not going to lie about you. Nǹkan tó o ṣe, mi ní sọ pé o ṣe. Because it's not only you that I'm hurting, I'm hurting myself. Because I believe that everything I put out there is coming back to me. Ìgbà míì, you can put somebody under the bus. Bus yẹn lè swerve and come to you. Ó lè wá gbá ẹ lẹ́sẹ̀ or kó gbá ẹ lórí. Ọlọ́run ò ní mú gbogbo wa. But ẹ jẹ́ ká jáwọ́ nínú ìkà. Ẹ jẹ́ ká jáwọ́ pé ká máa fẹnu bà tọmọlàkejì wa jẹ́. Ẹ jẹ́ ká jáwọ́ nínú pé ká máa purọ́ mọ́ èèyàn. Somebody said something to you. Nǹkan tó sọ fún mi nìyẹn. Tí èèyàn bá dẹ̀ sọ nǹkan fún yín, àkósọ bẹ́ẹ̀ fún mi o, nǹkan tó sọ fún mi rè. Ẹ má ṣèkà. Because ẹ rántí àtúbọ̀tán yín, ẹ rántí ọjọ́ ọ̀la yín. Ìkà ò dá o. Alábòsí ó lè máa lówó kó máa bímọ, but àtúbọ̀tán alábòsí kò ní dá láíláí. Ìkà èèyàn kò lè rojú re Olúwa, kò lè rojú re èèyàn náà. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ìkà ṣíṣe. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.